Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mo mọ̀ wípé ìwọ àti ìdílé rẹ ẹ̀ kalẹ̀ láyọ̀ sínú
You are going to have a safe landing in
Ẹ máa ní ayọ̀ tuntun láti wọlé ìtúnṣe.
And my God will safeguard all that belongs to you.
Ọlọ́run yóò sì dáàbò bo ohun tó tọ́ tirẹ̀.
Family. You shall go from strength to strength.
Wàá dàgbà.
We are going to study something important tonight this morning.
A fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ohun tó ṣe pàtàkì.
I want you to know the difference between love,
Mo fẹ́ kí ẹ mọ ìyàtọ̀ nínú ìfẹ́.
Love and law.
Ìfẹ́ àti òfin.
Hallelujah.
Hallelujah.
I want you to know the meaning of love. The difference between love and law.
Mo fẹ́ kí a mọ ìyàtọ̀ nínú ìfẹ́ àti òfin.
Hallelujah.
Hallelujah.
As we are moving into the new year,
Bá a ṣe ń wọnú ọdún tuntun.
don't bother about law.
Má ṣe
Don't worry much about law.
Má ṣe bìkítà nípa èyí tí òfin.
Don't be worried about law.
Nípa ìfẹ́ nìkan tí ní kí o bìkítà.
Work on love.
Ìwọ ni kí o tiraka láti nífẹ̀ẹ́.
Work on love. Work on love.
Tiraka láti ní ìfẹ́.
Because if you have love, it's the biggest thing the Lord can give to anybody.
Nítorí pé tó o bá ní ìfẹ́, èyí ni ohun tí ó tóbi jùlọ tí a lè fún ẹnikẹ́ni.
When you look at the book of 1 Corinthians 13,
Tí a bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 13,
verse 1, 10, 11, 12, 13.
ẹsẹ̀ 10, 11 àti 12.
Hallelujah.
Hallelujah.
A very great thing.
Off this light, off this side.
Ẹ̀yin olùfẹ́ mi,
Uh-huh.
ẹ sá fún ìbọ̀rìṣà.
Yes.
Èmi ń sọ̀rọ̀ bí ẹni pé fún ọlọ́gbọ́n. Ẹ gba èyí tí mo wí rò. Ago ìbùkún ti wà tí ń súre sí i.
Ṣùgbọ́n nígbà tí èyí tí ó pé bá dé, èyí tí ó ṣe ti apá kan yóò dópin.
Yes.
Nígbà tí mo wà ní èwe, èmi a máa sọ̀rọ̀ bí èwe, èmi a sì máa mòye bí èwe, èmi a sì máa gbìrò bí èwe. Ṣùgbọ́n nígbà tí mo di ọkùnrin tán, mo fi ìwà èwe sílẹ̀.
Báyìí kejì.
Nítorí pé nísinsìnyí
Tàbí lọ́kọ̀ síbẹ̀ yìí.
Off this side.
Take up the other one.
Off this side.
Nítorí pé àwa ríran bàìbàì nínú àwo òjìji, ṣùgbọ́n nígbà náà ní ojúkojú. Nísinsìnyí mo mọ́ ní apá kan, ṣùgbọ́n nígbà náà ni èmi ò mọ̀ gẹ́gẹ́ bí mo ti di mímọ̀ pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ, àwọn mẹ́ta wọ̀nyí, ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú rẹ̀ ní ìfẹ́.
Hallelujah.
Hallelujah.
The people that are governing Nigeria,
Àwọn tó ń ṣe àkóso ìlú Nàìjíríà.
the gap between our leaders
Ààyè tó wà láàárín èyí
and the people they are governing
olórí wa àti àwọn tí wọ́n ń ṣàkóso.
is not like from here to Aba.
Ó dàbí láti bíbá dé ìlú Abá.
They don't have the feelings of human being again.
Wọn kò tiẹ̀ bìkítà nípa
And they are not thinking like human being again.
Wọn tiẹ̀ ronú bí ènìyàn.
They are thinking like small God.
Wọ́n ń ronú gẹ́gẹ́ bí Ọlọ́run kékeré.
They are thinking as if without them nothing will happen.
Wọ́n ń ronú bí wípé láìsí àwọn kò sí ohun tí a lè ṣe.
2025, the Lord is going to teach them a hard lesson.
Ṣùgbọ́n láti ọdún tó bọ̀ yìí, Ọlọ́run yóò dá sẹ̀ríà fún wọn.
The Lord will teach them a hard lesson.
Ọlọ́run yóò dá sẹ̀ríà.
Hallelujah. Hallelujah. When you look at the book of Esther, the book of Esther, chapter 7, 4 to 10.
Ìwé Ẹ́sítérì. Ìwé Ẹ́sítérì. Orí 7. Ẹsẹ̀
Then when you look at chapter 3, verse 5.
Ìwé orin
Then when you look at the book of Job 1, 1 to 10. Then Job 23, verse 1 to 10. Then Job 42, 10 to 17.
Ọba sì wí pé
Yes.
Ọba sì wí pé, ta ni ó gbọ́n ní ta ni ó ń bẹ ní àgbàlá? Hámánì sì dé àgbàlá apá kan ilẹ̀ ọba láti bá ọba sọ̀rọ̀.
Láti sọ Mọ́díkàì.
Hallelujah.
Hallelujah.
Ó ríran lálẹ́ má wọlé jẹ́ kí n máa kà á. Hallelujah. Ṣé ẹ rí? Yes.
Nítorí a ti kà wá, èmi àti àwọn ènìyàn mi, láti lù wá, láti pa wá kí a lè parun. Ṣùgbọ́n bí ó ṣe pé a ti kà wá fún ẹrúkùnrin àti ẹrúbìnrin ni, èmi ìbá pa ẹnu mi mọ́, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀tá náà kò lè di òfò ọba. Nígbà náà ni Aṣáwérésù ọba dáhùn, ó sì wí fún Ẹ́sítérì ayaba pé, ta lolúwa rẹ náà? Níbo ló sì wà tí ó jẹ́ gbé e lé ọkàn rẹ láti ṣe bẹ́ẹ̀? Ẹ́sítà sì wí pé, ọlọ̀tẹ̀ ènìyàn àti ọ̀tá náà ni Hámánì ẹni búburú yìí. Nígbà náà ni ẹ̀rù bà Hámánì níwájú ọba àti ayaba. Ọba sì dìde ní ìbínú rẹ̀ kúrò níbi àsè tí wọ́n mu ọtí wáìnì, ó bọ́ sí àgbàlá ààfin. Hámánì sì dìde kúrò láti tọrọ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Ẹ́sítérì ayaba, nítorí ó ti rí i pé ọba ti pinnu ìbínú sí òun. Nígbà náà ni ọba pàyìndà láti inú àgbàlá ààfin sínú ibi tí wọ́n ti mu ọtí wáìnì. Hámánì sì ṣubú lé ibi ìrọ̀gbọ̀kú lórí èyí tí Ẹ́sítérì jókòó. Nígbà náà ni ọba wí pé, yóò há tẹ́ ayaba lọ́dọ̀ mi nínú ilé bí? Bí ọ̀rọ̀ náà bá ti ti ẹnu ọba jáde, wọ́n bojú Hámánì. Hábónà ọ̀kan nínú àwọn ìwẹ̀fà sì wí Hallelujah.
Hallelujah. Hallelujah. Ìkọ̀kọ̀ mẹ́ta fún wa. Ẹnì kan wà tó pè ní Àmàlí. Ẹnì kan wà tó pè ní Mọ́dékáì.
There's one they call Mordecai and Hamani.
Amani is a very pompous person, very self-centered person, very wicked person.
Hamani jẹ́ Ó sì burú jáì.
But Mordecai used love.
Ṣùgbọ́n Mordecai fi ìfẹ́.
He used love to destroy him.
Ó fi ìfẹ́ fi
The very stick that they wanted to use for, that was plotting for hanging for Mordecai was the very one they used for him. Gbogbo àwọn èèyàn tó lẹ́ẹ̀mí gbọ́ nínú wàhálà tó ní gbogbo ọ̀run yóò ní là ní 2024 ẹ máa lọ tó méjì wọn.
Whoever that said you will not who said
For 2025, gbogbo àwọn tó ti wà ní láyé jẹ́ nínú ìjọba, nínú ìjọba, ní gbogbo ọ̀nà, Ọlọ́run agbára lọ́wọ́ wọn.
Nígbà tí wọ́n bá máa lọ́dún tó ń bọ̀. Whoever that has destroyed in their kingdom, in their kingdom, in every way, The Lord shall take power.
Ọlọ́run ọ̀gá ògùn agbára lọ́wọ́ wọn.
The Lord will take
Ẹ̀mí ṣẹ́kù, ẹ̀mí bàjẹ́, ẹ̀rí ìfẹ́ lò.
Amen.
Ó ní fún wa ní ìfẹ́ láti
Ọlọ́lá. Ọlọ́lá.
He said, grant us love from heaven.
Kò yàtọ̀
Sínú ìfẹ́. Ìfẹ́ tó fà yàrá ìṣòro. Ìfẹ́ látòkè wá.
Hallelujah.
Hallelujah.
When you look at the book of Genesis, Genesis 39, Genesis 39, 1 to 10.
Ìwé Genesis.
Then Genesis 40, from verse 4 to 10. Genesis 41, verse 8.
Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe aláìsìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀, ará Íjíbítì náà. Olúwa rẹ̀ sì rí i pé Olúwa pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára ní ọwọ́ rẹ̀. Jósẹ́fù sì rí ojú rere ní ojú rẹ̀, òun sì ń sìn, ó sì fi jẹ olórí ilé rẹ̀ àti ohun gbogbo tí ó ní, òun ni ó fi lé lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí ó ti fi Jósẹ́fù jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní, ní Olúwa bù sí ilé ará Íjíbítì náà nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ní ilé àti ní oko. Ó sì fi ohun gbogbo.
Ṣe oúnjẹ tí ó ń jẹ. Joseph sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ní aya olúwa rẹ̀ gbé ojú lé Joseph, ó sì wí pé, "Bá mi ṣe." Ṣùgbọ́n òun kọ̀. Ó sì wí fún aya olúwa rẹ̀ pé, "Kíyèsí, olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé. Ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sì sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni kò sì pọ̀ ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ń ṣe. Ǹjẹ́ èmi ó ha ti ṣe hu ìwà búburú ńlá yìí, kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run?" Ó sì ṣe bí ó ti ń sọ fún Joseph lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tirẹ̀.
Hallelujah.
Hallelujah.
Kí ni Joseph ní sọ́gà ẹ̀? Àti ẹ̀yin náà ti fi láti lọ sí iṣẹ́.
Those of you who are
Ẹ̀rọ pé bí sẹ́kìtì ẹ̀ ti sọ.
The secretary has been saying it.
Ṣé ẹ má lè wá kí ẹ má lọ tàbí ẹ̀yìn burúkú wájú ẹ̀?
You will think maybe
Àti ká lè fi promotion. Ó lè kórí ẹ̀ ní 2025. Kẹ̀lẹ́ gbọ́ o. Kẹfọ́ news. Kẹ̀má tẹ̀lé pọ̀ ní kéjà. Kátólí 2 hours, wọ́n á ní 2 hours. Kátólí 2 hours, wọ́n á ní Ìjẹ̀ṣà. Ẹ jọ̀ọ́, 2025 is for love.
It is the year 2020. Fún ìfẹ́ ni.
It's for what? It's for love.
Fún ìfẹ́.
Bẹ́ẹ̀ bá wo wọ́n ti jà wá láti 2019
Look at the challenges of until this day.
títí wá sí èyí yìí. Kò sẹ́ni kan tó wà ní òkò yìí.
No one on
Tó ń gbà ní kó tó wà Buhari. Ta ló lọ rẹ̀?
Who thought of that?
Wàhálà tí Buhari gbé tì wá.
The problem that we have, we have never experienced.
Ààrẹ pẹ̀lú. Eléyìí tí èmi fẹ́ gbé tì wá.
Even the one that Emefiele caused, we have never experienced Even till now.
Ààrẹ bí ẹ̀rí. Up to now, kò ní sọ bẹ́ẹ̀.
It is still moving around.
Gbogbo àwọn tó lọ sí báńkì lọ́sẹ̀ yìí.
All those that went to the and who went to bank
Àwọn tó lọ sí báńkì last week. Wọ́n ti gbé báńkì lọ sí ọwọ́ àwọn olè.
The bank have been to the thieves.
Ó pè. Ẹ̀wọ̀n tí ká ló láti Nàìjíríà dé.
Look at how Nigeria has been used.
Ó pè.
OPay,
Ó pè, ó pè, PayPal, PalmPay.
PalmPay,
Ayé wa ti tán.
Money Point.
Hallelujah.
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 Nítorí pé gbogbo báńkì Nàìjíríà
Because all these Nigerian banks
ó ti bọ́ sọ́wọ́ Ìgbò.
is all in the Igbo's hands.
Nígbà tó wà lọ́wọ́ àwọn Erastus Akínkọ́lá, Intercontinental Bank.
When it used to be Intercontinental
Nígbà tó wà lọ́wọ́ Ọ̀sàgè,
When it was in the hands of Osagie,
nígbà tó wà lọ́wọ́ CBN manager wa láyé ọjọ́ yẹn, Ọláòní.
The Olaoni who used to be the CBN governor.
Wọ́n nígbà tó wà lọ́wọ́ Soludo, wàhálà dé.
Then when it got to Soludo's turn, there is problem.
Ẹbí gbogbo ẹ̀.
Have you seen it all?
Kẹ̀kúrò ipa sí wàhálà mi. Ṣùgbọ́n ní 2024, 5,
In the year 2025,
ibi tí kò bá pa wọ́n dé,
wherever death has,
ibi tí àìsàn bá bọ̀ wọ́n dé, ẹ máa ń ṣàánú wọn.
wherever sickness, you will even pity them because they do not love us and they have not They do not have good behavior.
Torí wọn nífẹ̀ẹ́ wa. Wọn ò láàánú. Wọn ò níwà rere. Wọn ò láyà rere.
They do not have good wives.
Wọn ò lọ́mọ rere.
They do not have good children.
Wọn ò lẹ́bí rere.
And they do not have good relatives.
Tó sì sọ fún wọn pé ìkọ́lé ṣe yóò dáa.
And they told them, "This thing you are doing is not good."
Hallelujah.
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 Then when you look at the book of 1 Samuel 17, 45 to 50,
Ìwé Sámúẹ́lì Sámúẹ́lì kìíní
45 to 50, ó sọ pé ó ló ti yọ àwọn ẹbí mi lẹ́nu jù.
You have been disturbing.
Ìwọ Gòláyà,
You this Goliath,
mo ti wá bá ẹ lẹ́yìn.
and I have come to meet you this day.
Àti ọ̀kọ̀ àti àtàtọ̀ mi wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ gàn. Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́. Èmi ò pa ọ́, èmi ò sì gé orí rẹ kúrò ní ara rẹ. Èmi ò sì fi òkú ogun Fílístì fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà ní Ísírẹ́lì.
Hallelujah.
Hallelujah.
Tó bá wo First Samuel, First Samuel again, verse 23,
The book of First Samuel, First Samuel, chapter
chapter 23, verse
Fún Dáfídì pé, Sì béèrè lọ́wọ́ Olúwa kí èmi kí ó lọ kọlu àwọn ará Fílístì wọ̀nyí bí? Olúwa sì fún Dáfídì pé, lọ.
Nígbà tí Dáfídì ń lọ, ó rí ẹnìkan tó jábọ́ nínú gọ́tà.
When David was Said some He had to help
Ó láti fẹ́ nìyẹn dìde. Wọ́n bí ìmúlò ẹ̀, wọ́n fún lóúnjẹ. Ẹnì kan wá sọ fún Dáfídì.
And it was the same person that came to tell David.
Ó ní ibo lẹ́ lọ?
He said, "Where are you going?"
Ó ní wọ́n ti jí mi lẹ́rù mi.
He said, "They have stolen my belongings.
Owó lẹ́nu lọ.
They have taken all my belongings."
Ó lọ́wọ́.
He said, "We are the ones.
Ó lóun pẹ̀lú wọn.
We are the ones behind it."
Ó ní ìgbà tó wà.
He said, "This is the way to go."
Nítorí ìfẹ́.
Because of love.
Nítorí ìfẹ́.
Because of the love that he has to him.
Tó ní sí ẹ̀mí. Tó ní sí ẹ̀mí.
That he has to the Spirit. Hallelujah. Hallelujah.
Ẹ jẹ́ ká lo ìfẹ́.
Let us purchase love.
Ẹ kọ́ àwọn ọmọ ní ìfẹ́.
Teach your children to be in love.
Ẹ kọ́ àwọn aládùúgbò yín ní ìfẹ́.
Teach your
Ẹ kọ́ àwọn ọmọ ìjọ yín kó fẹ́ràn ara wọn.
Teach your church people.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kó fẹ́ràn ara wọn.
Let everyone love themselves.
Láìsí yẹn,
Without this,
2025, ó lè má rẹ̀ sí ẹ̀.
when the year it might not smile with you. Hallelujah.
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 Ẹ bá tún wọ́n Bíbélì.
And if you look at the Bible,
Psalm 23, Psalm Deuteronomy 28, 1 to 4. Ó ní yóò sì ṣe tí ẹ bá dára balẹ̀ lóko Olúwa Ọlọ́run rẹ.
Hearken to the word of the Lord
Fún ẹ ní òní.
Ẹ̀hẹ́.
Tí Olúwa Ọlọ́run yóò gbé ọ̀gá ju orílẹ̀ ayé lọ.
Àmín.
Gbogbo ìbùkún ẹ̀ yóò sì ṣẹ sí orí rẹ.
Àmín.
Amen.
Ìbùkún ni fún ọ ní ìlú.
Amen.
Ìbùkún ni fún ọ ní oko.
Amen.
Ìbùkún ni fún ọmọ inú rẹ.
Àmín.
Ìbùkún ni fún èso ilẹ̀ rẹ.
Àmín.
Ìbùkún ni fún àgbọ̀n rẹ.
Àmín.
Ìbùkún ni yóò já sí nígbà tí o bá wọlé.
Àmín.
Ìbùkún ni fún ọ nígbà tí o bá jáde.
Àmín.
Olúwa yóò mú àwọn ọ̀tá ẹ.
Hallelujah.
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 Ẹni tó dá ayé ló gbàdúrà rẹ̀ fún wa.
The one who has created the heaven and earth.
Nítorí ó nífẹ̀ẹ́ wa.
Because he loves us dearly.
Ó nífẹ̀ẹ́ wa.
He loves us dearly.
Genesis 27, From verse 26.
Ìwé Genesis. Genesis 27.
27 from verse 26.
Súnmọ́ yìí nísinsìnyí ọmọ mi, kí o sì fi ẹnu kò mí ní ẹnu. Ó sì súnmọ́, ó fi ẹnu kò ní ẹnu. Ó sì gbọ́ òórùn aṣọ rẹ̀, ó sì súre fún un. Ó wí pé, wò ó, òórùn ọmọ mi dàbí òórùn oko, èyí tí Olúwa ti bù sí. Olúwa yóò bù sí fún ọ nínú ìrì ọ̀run àti nínú ọ̀rá ilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkà àti ọtí wáìnì. Kí ènìyàn kí ó máa sìn ọ́, kí orílẹ̀-èdè kí ó sì máa tẹríba fún ọ.
Hallelujah.
Hallelujah.
Ẹ dáhùn.
You are not responding to these prayers.
Wọ́n láwọn èèyàn máa sìn ín.
He said, "People shall serve you."
Ẹ di orí ẹ̀ ní ṣe ìrò.
Amen.
Ẹ wò.
Máa ṣe Olúwa àwọn arákùnrin rẹ, kí àwọn ọmọ ìyá rẹ kí ó tẹríba fún ọ.
Amen.
Ìbùkún ni fún ẹni tí ó fi ọ́ bú. Ìbùkún sì ni fún àwọn tí ó súre fún ọ.
Amen.
Ó sì ṣe bí Ísákì ti parí ire fún Jákọ́bù tán. Jákọ́bù fẹ́rẹ̀ ti jáde kúrò níwájú rẹ̀ bàbá rẹ̀ ní Ísọ̀ arákùnrin rẹ̀ wọlé dé láti oko ìgbẹ́ rẹ̀ wá. Òun sì wí pé òun sì fi ẹran àdídùn, ó sì mú tọ̀ bàbá rẹ̀ wá. Ó sì fún bàbá rẹ̀, kí bàbá mi kí ó dìde, kí ó sì jẹ nínú ẹran àdídùn ọmọ rẹ̀, kí ọkàn rẹ̀ kí ó lè súre fún mi. Ísákì bàbá rẹ̀ sì bí pé, ìwọ ta ni? Òun wí pé, èmi Ísọ̀ ọmọ rẹ àkọ́bí ni. Ísákì sì wárìrì gidigidi rékọjá, ó wí pé, ta ni ẹni tí ó pa ẹran ìgbẹ́ tí ó sì gbé tọ̀ mí wá? Èmi sì ti jẹ gbogbo rẹ̀ kí ìwọ kí ó tó dé. Èmi ti súre fún un, nítòótọ́ á bùkún fún un. Nígbà tí Ísọ̀ gbọ́ ọ̀rọ̀ bàbá rẹ̀, ó fi gbé ta, ó sì sun ẹkún kíkorò gidigidi. Ó sì fún bàbá rẹ̀ pé, súre fún mi, àní fún èmi pẹ̀lú bàbá mi. Ó wí pé, arákùnrin ti fi èrú wá, ó sì ti gba ìbùkún rẹ̀ lọ. Ó wí pé, kò wá pé orúkọ rẹ̀ ní Jákọ́bù dán, nítorí ó jí mi ní ẹsẹ̀ ní ìgbà méjì yìí, ó sì gba ogún ìbí mi lọ́wọ́ mi. Sì kíyèsí nísinsìnyí, ó sì gba èrè mi lọ. Ó wí pé, ìwọ á pa èrè, ìwọ kò wá pa èrè kan mọ́ fún mi bí? Ísáàkì bàbá rẹ̀ dáhùn wí fún Ísọ̀ pé, wò ó, èmi ti fi òun ṣe Olúwa rẹ̀ àti gbogbo.
Hallelujah.
Hallelujah.
Nǹkan tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ló kà fún yín.
That is exactly what's happening in Nigeria. But what will be our portion is in the book of Genesis chapter 30.
Ó wà ní Genesis 30. Genesis 33, 1 to 10. Nǹkan
Ọkùnrin kan, ó wí pé, Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò. Ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù. Ó wí pé, kí Olúwa kí ó fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Ó sì ṣe nígbà tí Rákẹ́lì bí Jósẹ́fù tán, Jákọ́bù sì wí fún Lábánì pé, rán mi jáde lọ kí èmi kí ó lè máa lọ sí ibi tí mo ti wá àti sí ilé mi. Fún mi ní àwọn ọmọbìnrin mi àti àwọn ọmọ mi, nítorí àwọn ẹni tí mo ti sìn ọ́, kí o sì jẹ́ kí èmi kí ó lọ. Ìwọ ṣáà mọ̀ ìsìn tí mo ti sìn ọ́. Lábánì sì wí pé, dúró, èmi bẹ̀ ọ́, bí ó bá sì ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, jókòó, nítorí mo rí pé Olúwa ti bùkún fún mi nítorí rẹ. Ó sì wí fún pé, sọ iye owó ọ̀yà rẹ, èmi ó sì san fún ọ. Ó sì wí fún pé, ìwọ mọ̀ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ ṣáà ní kí èmi kí ó tó dé ọ̀dọ̀ rẹ. Olúwa sì bù sí fún ọ lọ́pọ̀lọpọ̀ fún ọ láti ìgbà tí mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí, nígbà wo ni èmi yóò pèsè fún ilé mi?
Hallelujah.
Hallelujah.
Nǹkan tẹ torí ẹ̀ wá láàárọ̀ yìí nìyẹn.
The reason you have come here this morning, you are thinking when we shall it be well with me?
Ẹ wá rò pé ìgbà wo ló fẹ́ dára fún wa. Lóru èmi ó ti dára fún yín.
It shall be well with you tonight. Amen.
Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Do not be dismayed.
Ẹni tó jẹ́ ẹ̀rù ìlú mọ́ ẹ̀bà. Ẹ lọ sí 33.
Go to the verse, chapter 30, verse 33.
Genesis 33. From verse 4.
Ísọ̀ sì súré láti pàdé rẹ̀. Ó sì gbá a mú, ó sì rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ó ní ẹnu, wọ́n sì sọkún. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí àwọn ọmọbìnrin àti àwọn ọmọ. Ó bi pé, ta ni wọ̀nyí pẹ̀lú rẹ̀? Òun wí pé, àwọn ọmọ tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ̀ ni. Nígbà náà ni àwọn ìránṣẹ́bìnrin súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àwọn àti àwọn ọmọ wọn, wọ́n sì tẹríba. Àti Líà pẹ̀lú tí ó ń tí àwọn ọmọ rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Ní ìkẹyìn Jósẹ́fù àti Rákẹ́lì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Ó wí pé, kí ni ìwọ fi owó tí mo pàdé?
Hallelujah. Ó kà á dáadáa. Ọwọ́ tó ti bọ́nú àpò irin.
Yeah.
Kí ni ìwọ fi ní
Ó ní kí ló fẹ́ fi ṣe? Lágbára Ọlọ́run ní 2025. Ẹ̀ máa ní tó.
Yeah. Amen.
Ẹ̀dùn máa ní tó máa ṣẹ́kù.
Amen.
Ó ní má bù mí lọ́wọ́.
He said, "Don't give me money."
Don't give me money.
Má ṣe mo ní tó.
I have enough. I have what? I have enough. In 2025, you are going to have excess.
In the year 2000. Amen.
You are going to have excess.
Amen.
And you are going to have enough.
Amen.
In good health.
Amen.
In good health.
Amen.
In good health.
Amen.
In good health.
Amen.
You will not die.
Amen.
Calamity will not befall you again.
Amen.
In Jesus' name we pray.
Amen. Amen. Amen.
Love is very, very vital.
Ìfẹ́ ṣe pàtàkì.
Very, very, very vital.
Ìfẹ́ ṣe pàtàkì.
When you look at the book of Genesis, 1 Samuel 17,
Ìwé Sámúẹ́lì kìíní orí 17, ẹsẹ̀ 21.
verse 21 to 23.
Ísírẹ́lì àti sì ogun sì padà. Dáfídì sì fi nǹkan tí ó mú lọ lé àwọn olùtọ́jú nǹkan lọ́wọ́.
23, 23.
Bí òun sì ti ń bá wọn sọ̀rọ̀, ṣáà wò ó, akíkanjú ọkùnrin náà, Fílístì ti Gátì, tí orúkọ rẹ̀ jẹ́ Gòláyátì, sì gòkè wá láti ogun àwọn.
Yes. 23, chapter 23, verse 17.
Yes, 23:17.
That's what you're reading.
Òun sì wí fún pé, má bẹ̀rù, nítorí ọwọ́ Sọ́ọ̀ bàbá mi kì yóò tẹ̀ ọ́.
Má bẹ̀rù. Ní 2025, ọwọ́ olè ò ní ká yín.
Amen.
Ọwọ́ àìsàn kò ní ká yín.
Amen.
Ọwọ́ ikú òjijì kò ní ká yín.
Amen.
Ẹ ní ní lọ́jọ́ méjì pọ̀ náà.
Amen.
Ayọ̀ ní gbogbo yín jẹ́.
Amen.
Ẹ̀rí bísà gbà.
Amen.
Ẹ̀rí wọ́n ìbọn lọ.
Amen.
Ẹ ṣe bí fẹ́. Olùwàjẹ́ balọ̀pọ̀ ọkọ̀ yín. Ẹ ní púpọ̀ òjijì.
Ṣókí.
A very short prayer.
Tá a bá ti gbàdúrà yẹn tán,
After the prayer being said,
àwọn àgbààgbà méje,
seven elders,
àgbààgbà méje,
seven elders,
obìnrin mẹ́rin,
four women elders, and three male elders.
ọkùnrin mẹ́ta, Àbí ká kúkú ṣe ní 12.
Or we round it up Six male and six
Ọkùnrin mẹ́fà, obìnrin mẹ́fà. A máa lọ gbàdúrà sí àgbò tó wà ta yẹn.
We will go outside and pray upon the ram outside.
Ó ní nǹkan tó fa àgbò láàrin wa.
There is a reason we have the ram.
Olúwa ló máa gbà yín kúrò nínú wọ́n ti gbèsè.
The Lord said He will save you.
Ó ló lè máa gbà yín lọ́wọ́ ikú òjijì.
He will save you from sudden death.
Bẹ́ẹ̀ ni bí ẹ̀jẹ̀ ń lọ bí ìbàjẹ́.
And you will not take your death to where trouble is.
Níbo la ti rí lánàá?
Where did we see this yesterday?
Genesis 22.
The book of Genesis chapter Book Genesis verse 14 to 17.
Genesis 22. 14 to 17. Kí ló sọ?
What did God say?
Ẹ kà dáadáa.
Read it
Ó yẹ àwọn tó sì ní láàárọ̀ àná.
Because of those that were not here yesterday morning.
Abrahamu sì pe orúkọ ibẹ̀ náà ní Jèhófà Jírè.
Ẹ ẹ bẹ̀rẹ̀ láti sorry bẹ̀rẹ̀ láti 12.
Ó sì wí pé, má ṣe fọwọ́ kan ọmọdé náà, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe é ní nǹkan, nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run, ìwọ bẹ̀rù Ọlọ́run, nítorí nígbà tí ìwọ kò dùn mí ní ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo. Abraham sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní pàǹtírí. Abraham sì lọ, ó sì mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Abraham sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh, bí ó ti wí títí di òní yìí, ní òkè Olúwa ní a ti rí i.
Hallelujah.
Hallelujah.
Wọ́n pè tẹ̀ níbo Jehovah
The location is being called Jehovah Jireh.
Where the Lord provide for my need.
Níbi tí Olúwa ti pèsè.
Where the Lord provide for my need.
Níbi tí Olúwa ti pèsè fún mi.
Hallelujah.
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 Ẹran yẹn ń sìn pàápàá.
That ram now will bring it to the entrance of the church.
Àwọn church yẹn wá. Ẹ wá gbàdúrà sí
You now pray upon it
Wọ́n tó lọ pa.
before it will be taken for kill.
Gbogbo mi ní mo ti lè fẹsẹ̀ kọ́.
Wherever that I have misplaced and wherever I have debt, wherever they have destroyed my name, henceforth from this hour, I have killed it this ram.
Nǹkan tó lè mú mi jẹ gbèsè. Nǹkan tó lè bà tèmi jẹ́. Láti wákàtí yìí lọ. Àti pamẹ́ràn yìí. Torí lẹ́yìn tó pa tán.
As soon as it's been killed, and that is how Abraham became the friend of God.
Ó ní Abrahamu di ọ̀rẹ́ Ọlọ́run. Lẹ́yìn tí Abrahamu ṣe tán.
After Abraham has done this, you too you shall become a friend of God.
Ẹ̀yin náà máa di ọ̀rẹ́ Ọlọ́run. Ọlọ́run máa yọ́nú sí yín.
And God will favor you.
Ọlọ́run máa gbé yín lékè.
Amen.
Ẹ̀yin ní bàjẹ́.
Amen.
Ojú yóò ní níbi.
Amen.
Lágbára Ọlọ́run, ọmọ òní kú wọn lórí.
Amen.
Ọmọ òní kú wọn lórí.
Amen.
Ọkọ yóò lè ní kú.
Amen.
Ilé yóò ní jóná.
Amen.
Ayọ̀ máa tó yín lọ́wọ́.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A máa kọrin mẹ́ta.
We are going to sing three songs.
Ẹ múra àti gbọ́ o.
I hope you are ready to sing these great songs.
Bàbá mi Ọlọ́run mi. Mo fi rẹ̀lẹ̀ fún ọ.
Ọba mi Ọlọ́run mi, mo fi ìgbàgbọ́, mo fi ìgbàgbọ́. Ìgbàgbọ́ gbàgbọ́, ìgbàgbọ́ tí kò jẹ́ o. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá o.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú.
As a rich man, as a rich man, Look at the person beside you.
Gẹ́gẹ́ bí olówó, lọ tó wà lẹ́gbẹ̀ẹ́. Ó ní welcome on board.
Tell that person, "Welcome on board. Welcome on board.
Welcome on board.
Welcome on board.
Welcome on board.
Welcome on board. Welcome on board. Welcome on board. This is how we celebrate it here. Welcome on board. Welcome on board, sir. Welcome on board, man. Welcome on board, sir.
Tí mo fi ní bàbá o. Èmi, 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 èmi. Kò lè yé ẹnì kankan o. Ìdí tí mo fi ní bàbá o. Ìdí tí mo fi ní bàbá o. Dádì, ẹ̀yin nìkan ló yẹ sẹ́. Kò lè yé ẹnì kankan o.
Ó wá kú ti ẹran àti àwọn tí ò tí ì wẹ̀.
It now remains for that of the ram and those who have not bathed.
A sì lè wẹ̀ títí on the 3rd.
You can have your stream bath even unto the 3rd of January.
Ẹ lọ wẹ̀, ẹ lọ wẹ̀.
Go and have your stream bath.
Ẹ lọ kẹ́kẹ́ lọ wẹ̀ lódò.
Go and collect the soap and
Now, gẹ́gẹ́ bí ẹ ti mọ orí ìjọ yìí, hallelujah o, wọ́n máa gbéwèé káàkiri.
They will take the register around.
Ẹ abẹ́sọ̀wọ́ àgbò yẹn
We now want to make payment for the ram
kó lè jẹ́ ti gbogbo wa.
so that it can be, we can all have a share.
10 naira, 5 naira, 2 naira.
Whether 10 naira, 5 naira, 2 naira,
Àgbò yẹn tó bá máa gbé wá gbé wá for 350.
so that everything completes 3.
But ó jọ ti Bíbélì yẹn náà.
It's just like that of the Bible.
Ṣé kò jọ Bíbélì yẹn?
It looks like the same one Abraham used for sacrifice.
Ṣé ẹ máa fi ẹ máa tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀?
Now you will have to step on the blood.
Kí ló fà tẹ́ máa fi tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀?
Why will you step on the blood?
Nínú 25 tẹ máa dà sílẹ̀. Jẹ́ kí ilẹ̀ tó bá lànà wá ẹ̀jẹ̀ yìí.
So that the floor will not receive your blood.
Kò sí òun náà ní kò sí nǹkan tó ṣe sí.
There is nothing.
Nǹkan tó lọ́run ní ká ṣe nìyẹn.
It is what the Lord asked us to do.
Ẹyẹ ilé ló ní ká lò tẹ́lẹ̀.
We were asked to use the dove,
Bọ̀dà ń tó wà l'Amẹ́ríkà.
but those that are in America, they cannot get the dove.
Wọn ò ní ẹyẹ léra. Làwọn fi pa àgbò gbogbo ọmọ Nàìjíríà.
This is the reason we have to buy a ram.
Lágbára Ọlọ́run.
By God's grace,
Ẹ̀rọ mọ́tò tuntun. Ẹ̀kọ́lé tuntun.
you build a new house.
Gbogbo nǹkan yá yí padà sí tuntun.
You have everything new.
Ayé ò ní gbé yín pa.
Amen.
Ẹ ní púpọ̀ òjijì. Ẹ ní gbọ́mọ sí.
Amen.
Ẹ dá àníyàn sí.
Now begin to say your prayers.
Bàbá ti pa tán.
As soon as being killed, you can now go home.
A lè máa lọlé. Ó yẹ ká sọ pé lọ́la.
But you ought to give thanks.
A máa sọ pé láàárọ̀ ọ̀la.
We will give thanks.
Tẹ́ bá tún lè wá.
If you can come tomorrow morning, we'll be giving thanks offering by 12 tomorrow, and also Thanksgiving on Sunday.
A máa sọ pé ní 12 lọ́la. Lọ́sàn-án ọ̀la. A tún máa tún sọ pé ní Sunday. Tó wọ́n máa mú ẹ̀yìn káàkiri.
And then that form will be taken around.
Nǹkan kí nǹkan tó bá ti ní.
Whatever you have to give,
Èmi fúnra mi náà máa dá tèmi o.
even I will also contribute mine.
Tó bá ní olè ta. Tó bá lè fẹ́ pledge má pledge kan tí ò lágbára ẹ̀.
If you have money, if it is what you do not have the capability, please let the men's side do their aspect while the female side, please let get it done.
Óyá, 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 óyá. Ẹ̀yin ọkùnrin. Óyá, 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 óyá.
Contribute what you have.
Ká lè jáde lọ ká lọ ṣe.
Do we have the basia? Onibo the basia. Two basia, one for the male side, one for the female side.
Dìmí mú Jésù, dìmí mú. Dìmí mú Ọlọ́run èmi máa jẹ́ tẹ́.
Di mímú Jésù, di mímú, di mímú Ọlọ́run má jẹ́ tẹ́. Di mímú o Jésù, di mímú, di mímú Ọlọ́run má jẹ́ tẹ́. Báyé bá fẹ́ já mi bọ́, bàbá wá jà fún mi.
Dìmímú o Jésù, dìmímú o, dìmímú Olódùmarè má jẹ́ tẹ́. Bàbá bá fẹ́ já mi bọ́, bàbá má gbà fún wọn. Bẹ́sù bá fẹ́ já mi bọ́, bàbá má gbà fún wọn. Dìmímú o Jésù, dìmímú o, dìmímú Olódùmarè má jẹ́ tẹ́.
Hallelujah. Hallelujah o.
Hallelujah.
Abẹ́ ìgbàdúrà fún gbogbo àwọn ẹbí wa.
Celestial Half Hour TV na we be the best information carrier.